Tóṣù yẹn bá ti lé, gbogbo èèyàn ní ó rí.
Allahu Akbar.
Títí di 1950, wọ́n ka Salatul Fatih ní Maka. Bẹ́ẹ̀ ni.
Kí ló wá parí nísìn?
Wàbíyà ló fàyà pẹ̀lú mo fẹ́ dà, mo fẹ́ dà.
Mo fẹ́ dá, mo fẹ́ dá.
Mo fẹ́ dà.
Kai, mo fẹ́ dá.
Kí ni mo fẹ́ jẹ́?
Allahu Akbar.
Kí ni mo fẹ́ dà? Òun ni number one. Tóṣù yẹn bá ti lé, gbogbo èèyàn ní ó rí.
Allahu Akbar.
Ah, oṣù kí ló lé yìí? Oṣù Ramadana ni. Lóòótọ́ gbogbo oṣù yòókù ni ó lé bẹ́ẹ̀, tá a máa ń pè ah, bọ́tọ̀ àwọn èèyàn yìí kọbi ara sí.
Kọbi ara sí. Wow.
Wọn ò ní kọbi ara sí. Àìkọbi ara sí yẹn tí Ramadana tí kálukú ń kọbi ara sí yóò wá mú wa máa dárúkọ ẹ̀, yóò sì mú wa kó léyà. So ìkóléyà yìí, ẹni tó mọ̀ ń pẹ̀ àtẹni tí ò mọ̀ ń pẹ̀ yóò dá sí.
Bẹ́ẹ̀ni sà.
Ẹni tó mọ̀ ń pẹ̀ àtẹni tí ó mọ̀ ń pẹ̀ yóò dá sí. Ẹni tó yá sí pé kí náà ń pè lóṣù yẹn, ẹni tó mọ̀ yóò sọ, ẹni tí ò mọ̀ òun náà yóò dá sí. Ìyẹn ló fa ìsépa máa ń bẹ̀rẹ̀. Àwọn mùsùlùmí bá fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, wọ́n fẹ́ jáde kúrò ń bẹ́ẹ̀, yóò dáròyè kalẹ̀. Àròyé tó fẹ́ dá kalẹ̀ yìí òun ni kullu man habba wa dabba ni ó dá sí. Ẹni tí ó mọ̀ ju kán kóṣù lé síta báyìí, kán ní oṣù ló lé yìí, ó fẹ́ dá sí. Sóṣù yẹn kí ló mọ̀ tó ń jóṣù? So because ẹlòmíì ò mọ oṣù, ẹlòmíì ní ah oṣù ọjọ́ kẹta ní sẹ́rí pé
Yóò kàn fún ní ọjọ́ tó wù.
Yóò máa bu ọjọ́ fún ni, kò mọ bó ṣe ń lé, kò mọ bó ṣe ń wọ̀,
Akramakumullah. Akramakumullah. Kò mọ ibi tí tí yọ.
Kò mọ ibi tó ti ń yọ, kò mọ ibi tá a gbọdọ̀ wá sí.
Akramakumullah.
So eléyìí àwọn nǹkan tó ń dálẹ̀ nígbà tí gbogbo kálukú fẹ́ máa dá sí bẹ́ẹ̀ yẹn. Eléyìí tá a wá ṣe kọjá lọ yìí, ká mú yẹn wá ní namuzaj tí ó fi lè yé wa.
Ìyẹn àwẹ̀ eléyìí tá a wọ̀ tá a tún jáde ń bẹ̀.
Àwẹ̀ Tá a jáde ń bẹ̀, torí yẹn ló ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Táriwo sì pọ̀ lórí ẹ̀. Èmi mo sọ pé ọgbọ̀n lágbà o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ wa ń lọ pé ṣọ́gbọ̀n lágbà ni, ṣọ́gbọ̀n kan ni. Àwọn èèyàn lọ sínú ní 29.
Bẹ́ẹ̀ni.
Wọ́n láwọn róṣù. Àwọn ò sínú 29, ọgbọ̀n yẹn la gbà.
Bẹ́ẹ̀ni sà.
Kí ló mú wa gba ọgbọ̀n? Kí ló mú àwọn nǹkan sínú ní 29? Ibẹ̀ làròyé wà.
Akramakumullah sà.
So now àwọn tó sínú 29, wọ́n ní Saudi róṣù, ní pé wọ́n ti róṣù ní Saudi, ẹ sínú, Saudi, gbogbo kálukú pé Saudi ti sínú, Saudi ti sínú, wọ́n ti dá Sámú dúró. Sọ́lọ́ ń sọ wípé kò tẹ̀lé Saudi.
Ìbéèrè alákọ̀ọ́kọ́ ni.
Ìbéèrè alákọ̀ọ́kọ́ nìyẹn. Lẹ́yìn yẹn, a mọ̀ yàtọ̀ ní ta fi lè tẹ̀lé Saudi àti ní ta fi lè tẹ̀lé Saudi. Táwẹ̀ tó bá jẹ́ pé àwẹ̀ la fẹ́ gbà, a lè tẹ̀lé Saudi. Saudi náà sì bọ̀rẹ̀ kalẹ̀ pé má tẹ̀lé wọn o.
Bẹ́ẹ̀ni.
Likulli baladin ru'yatuhu.
Akramakumullah. Likulli ru'yatuhu.
Likulli baladin Ìlú kọ̀ọ̀kan ni kó wá oṣù ẹ̀ fún rẹ̀. Ìyẹn ẹni ibi tá a ti wá lè tẹ̀lé Saudi, ká má ṣì gbé síra wọn. A lè tẹ̀lé Saudi nínú hajj, Mawsimul hajj, torí bẹ́ẹ̀ la ti fẹ́ lọ ṣe hajj.
Mawsimul hajj.
Ibi tá a ti ṣe hajj yẹn, dandan ni ká tẹ̀lé wọn níbẹ̀ yẹn. So ọjọ́ tán bá láwọn róṣù tán ka oṣù wọn, òun ni a fi tẹ̀lé wọn.
Bẹ́ẹ̀ni. Akramakumullah. Ẹnìkan ò ní bá wọn nájú tó yẹn tó Ọlọ́run gbèsè lọ́dọ̀.
Rárá. Ló gbé wọn ọ̀dọ̀ wọn ni Kaaba wà, ọ̀dọ̀ wọn ni Àràfá wà, ọ̀dọ̀ wọn ni Mínà wà, Muzdalifa ọ̀dọ̀ wọn ló wà.
Akramakumullah. Muzdalifa. Bẹ́ẹ̀ni sá. Àwọn náà ní Jámúrà.
So aha, so o ò lè sípa wọn bẹ́ẹ̀.
Àwọn òlè rí Nàìjíríà pé ẹ gbọ́dọ̀ gàràfà lọ́jọ́ kan báyìí, wọn ní gbọ́.
Àbí kò wá gun òkè sóbí àbókè Olúmọ.
Kò jọra wọn.
Rárá rárá, kò jọra wọn.
Allahu akbar.
So a gbọ́dọ̀ tẹ̀lé wọn.
Akramakumullah sá.
Ibi tá a ti lè tẹ̀lé wọn nìyẹn.
Nìkan.
Nìkan.
Fi mawsimil hajji wahda.
Wahda. So tí wọ́n bá wá ṣe ọjọ́ mú, àwọn Ọlọ́run bì fún yẹn, because o ò lè pẹran kalẹ̀. Ìwọ tó lọ sí hajj, o ò lè pẹran kalẹ̀ délé yá.
Bẹ́ẹ̀ni, lọ́dún kọ̀la.
Lọ́dún kọ̀la.
Kọ́ wa ní ebi ń pa àwọn èèyàn kan ní àwọn.
Rárá, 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 ó tẹ̀lé Òfin Ọlọ́run.
Òfin Ọlọ́run.
Àwọn yẹn ó lọ, wọ́n darí Àràfá. Ìdarí Àràfá wọn tí wọ́n ń ju jámúrà àkọ́kọ́ ní gbogbo ibi tí ó bá fẹ́ kọ́ṣe wọn àti tó fẹ́ pẹran léyà, yóò tẹ̀lé wọn jọ́nà.
Bẹ́ẹ̀ni sà. Akramakumullah sà.
Ìbéèrè tá a máa béèrè ni pé ìjọ táyé jì tí ò tí ì di fíléèjì kan, kò tí ì di kọ́ríà kan bó ṣe rí yìí, báwo la ṣe ń ṣe?
Akramakumullah. Bẹ́ẹ̀ni sà. Tí o ti sí means of communication.
Bẹ́ẹ̀ni.
Tí o ti súnmọ́ra wọn.
Bẹ́ẹ̀ni, bá ti ṣe ń ṣe ni pé tá a bá kà á, tó bá pé ọjọ́ òní Zulhijja, ọjọ́ 10 ti kọ́kọ́ ó ti kọ́kọ́ kọjá tá a ti kà.
Kọjá ń
Bó bá ṣì kà, ó ti róṣù. Ìyẹn náà nìkan ṣo lọ́lọ́run dárúkọ. Kò sì dárúkọ oṣù yẹn, ó dárúkọ ọjọ́ yẹn ni. Walayalin ashir washafa'i walwatir wallayli idha yasir hal fi dhalika qasamun lidhi Layalin ashir, òun lọ́jọ́ 10 Zulhijja.
Akramakumullah. Lidhi hijr. Akramakumullah sà. Akramakumullah sà.
Ọjọ́ 10 Zulhijja yẹn, kò sí bó rí oṣù lọ́jọ́ yìí, ó rí ìjọ́ kejì, bó rí ìjọ́ kejì, ó rí ìjọ́ kẹta. Ìyẹn ti cover gbogbo ọ̀dà fẹ́ máa wí.
Akramakumullah sà.
Wọ́n á sọ pé ní ìsìn ayé ti di global village.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ pé nǹkan tó ń ṣe ní Saudi ní ìsìn, a lè rí lẹ́ẹ̀kan náà.
Lẹ́ẹ̀kan náà.
Bí wọ́n ṣe ń darí Àràfá, a lè máa wò ó.
Bẹ́ẹ̀ni sà.
So ìyẹn ti dúró ní kìnìún tá a fi máa mọ̀ yí pé ọjọ́ mi ọjọ́ ògùnràn ni.
Bẹ́ẹ̀ni sà.
So ìyẹn ni. Now Saudi, 1928 ni wọ́n jẹ́ Mamlakatu Saudiya.
Akramakumullah.
1928 nílẹ̀ LMB.
Wọ́n ti ń lo Saudi Kingdom.
Náà ń lo Saudi Kingdom. Kí ló ń jẹ́ kọ́bla valley? Hijazi la nẹ́bí mọ̀ sí, Hijazi ni gbogbo èèyàn mọ̀ sí. So Hijazi yìí, kí ni wọ́n ń lò ń bẹ̀? Kí làwa ń lò ń bì? Mẹ́sàbí wo ni wọ́n ń tẹ̀lé? Mẹ́sàbí wo làwa náà ń tẹ̀lé? Màlìkíyà là ń tẹ̀lé níbí.
Láti ilẹ̀.
Láti ilẹ̀.
Akramakumullah sà.
So ní Hijazi táwọn wí, Màlìkíyà ni wọ́n ń tẹ̀lé.
Akramakumullah.
Nígbà náà, ìgbà tó di Mamlakatu Saudiya 1928 ló di pé wàbíyà gbàtà ọ̀gbọ́.
Akramakumullah.
Mẹ́sàbí wàbíyà ó gbàtà, but kò tí gbàtà náà débi tí gbogbo èèyàn ò fi mọ̀.
Ó ṣe ń wúbọ̀.
Ó ṣẹ̀ṣẹ̀ ń hùbọ̀. Ìhùbọ̀ tó ń hùbọ̀ yẹn, àwọn náà rọra ń tẹ̀ díẹ̀ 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 díẹ̀, débi pé títí di 1950 wọ́n ka Salatul Fatih ní Maka.
Ẹ
Bẹ́ẹ̀ ni.
Kí ló wá parí nísìn?
Wàbíyà.
Allahu akbar. Títí di 1950.
Bẹ́ẹ̀ ni, èmi mo sọ bẹ́ẹ̀.
Al-Fatih lima ughliqa.
Al-Fatih lima ughliq wal-khatim lima sabaq nasirul haqq bil haqq wal-hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi wa miqdarihi al-azim.
Wal-khatim. La ilaha Allahu akbar.
Bẹ́ẹ̀ ni, mo ní fídíò ẹ̀ o. Bẹ́ẹ̀ ni.
Allahu akbar.
Mo ní fídíò ẹ̀.
Allahu akbar.
Ẹ̀rọ wá di pé àwọn nǹkan yẹn, mẹ́sàbí Màlìkíyà, Imam Maliki Madina ló ti lò.
Maliki. Bẹ́ẹ̀ni sà.
Madina tó lò yẹn, òun náà ni wọ́n lò. Àwọn onísúfí dẹ́wà kódà Maka gidi ní onísúfí. Àwọn ọba Saudi, àwọn mọ̀ wọ́n.
Nígbà náà.
Àà, mi ò rò pé wọ́n lè parẹ́ títí di ìsìn.
Allahu akbar.
But wọ́n ti di minority. Minority tí wọ́n dà yẹn kò jẹ́ kí wọ́n ní lábùsù, kò jẹ́ kí wọ́n ní ọ̀rọ̀ mọ́.
Ẹnu wọn ò ká lè mọ́ rárá.
Bẹ́ẹ̀ ni, àwọn ọba yẹn dẹ̀ máa ń lọ ọ̀dọ̀ wọn
Allahu akbar.
lọ gbàdúà, lọ ṣàdúà, tó fi dórí Fahd.
Malik Fahd.
Maliku Fahd. Ẹni tó bá gbé Saudi ní Maka, ó lè mọ, ó lè jẹ́rìí sí gbogbo nǹkan tí mo wí. So ìgbà táwọn tí kìíní yìí tí wọ́n dá Jamia Islamiyya lẹ̀
Ní Medina.
ní Madina, ẹni tó múnú fóòzù wàbíyà lágbára ni.
Allah.
Ọ̀fẹ́ Gbogbo àwọn àfa àwọn ṣáájú kan tó dá Jamia Islamiyya lẹ̀ yẹn, Azhari ni wọ́n ti ń lọ kéwú.
Bẹ́ẹ̀ni.
Azhari ní Masari ni wọ́n ti ń lọ kéwú. A sì rí pé gbogbo ìgbà yẹn kò sí wọ́nranwọ̀nran. So ìgbà tí wà bí adé yìí tí wọ́n wá táwọn tó ń fún wọn scholarship.
Gbogbo àwọn tíra user majana wala Yorùbá kóòdì ni.
Kóòdì ni à ṣe ọ̀fẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, gbogbo nǹkan ọ̀fẹ́, àdánwò tí máa ń bẹ lára ẹni.
Allahu Akbar. Wọ́n máa kó fún wa nígbà kódà gbogbo àtàwọn kékeré ẹ̀ẹ́kàn rí wọ́n kọ́ ìsàlẹ̀ báyìí ní user wala Yorùbá, not for sale.
Yuza majana So nǹkan tó Wọ́n so àti owó tí wọ́n tún fún wọn, ẹni tó bá lọ Jamia Islamiyya, owó tí ó máa gbà tó iye ríálì báyìí ló máa gbà, wọ́n daṣọ fún, wọ́n tún fún lọ́fẹ̀ẹ́ tíkẹ́ẹ̀tì.
Àwọn kan fẹ́ yìí ni wọ́n fi tán gbogbo àwọn èèyàn. Wọ́n máa wà lọ́stẹ̀lì,
yóò máa wà lóṣù, yóò máa jẹ, yóò máa ó tán.
Ibi tí mọ́sí wàbíyà tó gbà nínú
tó ti bẹ̀rẹ̀ sí nínú fúùsù nìyẹn, kó tó di pé wọ́n tún wá dá Jamia Imam kalẹ̀. Jamia Imam yẹn Ní Riyadh.
ní Riyadh. Akramakumullah.
Ta ni imam?
Bẹ́ẹ̀ni, ó yẹ ká bẹ́ẹ̀ lóòótọ́.
Ta ni imam yẹn?
Hayyakumullah.
Gbogbo àwọn èèyàn rọ́ lọ bẹ̀ gẹ́rẹ́rẹ́rẹ́, wọ́n bá ti rọ́ lọ, wọ́n fún míníà ìlú báyìí, a fún míníà 10, 20. Gbogbo àwọn tó lọ kẹ́kọ̀ọ́ ńbẹ̀, wọ́n ṣe tán bá dẹ̀ kọ́kọ́ kó wọn débẹ̀, nǹkan tó máa ń ṣe fáwọn ọmọ yunifásitì tó bá kọ́kọ́ wọlé.
Bẹ́ẹ̀ni sà.
Kí lẹ ti ń pe kíní yẹn? Orientation.
Naam.
Orientation tí wọ́n bá kọ́kọ́ fún wọn, wọ́n kó wọn lọ Wọ́n kó wọn lọ sí kíní ni, wọ́n kó abuakẹ fáríwù wọn ló wà ńbẹ̀.
Kí ni oath náà máa ń ṣe?
Riyadh yẹn, wọ́n kó wọn lọ síbi tí wọ́n tẹ̀, ibi tí Dàríyà yẹn, ibẹ̀ ni wàbíyà ti dìde.
Akramakumullah sà.
So ó tún wá di pé lọ́dọọdún wọ́n ṣe ìyáwó tani wàbíyà yẹn, kí ni ó gbé ṣe, wọ́n ń pè ní usbu Sheikh.
Tani ṣéèkì yẹn sà?
Ẹ́?
Tani ṣéèkì yìí?
Abdul Wahab.
Òhó.
Òun náà ni ìmáàmù.
Allah.
So lẹ́yìn yẹn, ibi tí wọ́n ti rí bí kó sáwọn ọmọ wa lára ni.
Akramakumullah sà.
Táwọn òfin mẹ́rin táàtì tẹ̀lé Saudi.
Bẹ́ẹ̀ni.
Táàtì ní tẹ̀lé Saudi.
Bẹ́ẹ̀ni.
Bí ọ̀rọ̀ oṣù.
Bẹ́ẹ̀ni.
Báwo la ṣe ń wọnú Ramadan, báwo la ṣe ń jáde?
Bẹ́ẹ̀ni.
Ẹ ti lákàlẹ̀ fún wa ní pé inú mọ́símù hajj nìkan ni wọ́n jẹ́ authority tá a lè tẹ̀lé nípa ẹ̀sìn.
Bẹ́ẹ̀ni.
Lọ́dọ̀ tí wá wá ń bí sà, bá a ṣe bó ṣe ní principle tá a fi ń wọnú ẹ̀ tá à ń jáde, kí ló ń fa ìyapa ẹnu yìí láti yọ ọdún yìí?
Ní tó ń fa àyàpọ̀ ẹnu, mo fẹ́ dà, mo fẹ́ dà.
Mo fẹ́ dá, mo fẹ́ dá.
Mo fẹ́ dà.
Kai, mo fẹ́ dá.
Kí ni mo fẹ́ jẹ́?
Allahu akbar.
Kí ni mo fẹ́ dà? Òun number one.
Akramakumullah sà.
A ti lérò yìí pé gbogbo ẹni tó bá kàwé, tó jẹ́ ọmọ mùsùlùmí tó ti kàwé, báwo ló ṣe fẹ́ rí ìjọba wọ̀? Báwo ló ṣe fẹ́ rí ìjọba wọ̀?
Kai.
Bó ṣe fẹ́ rí ìjọba wọ̀ yẹn, Jama'atu Nasril Islam ni wọ́n kọ́kọ́ dálẹ̀, Sardauna ló dálẹ̀. Supreme Council ó yàtọ̀ sí Jama'atu Nasril Islam.
Akramakumullah.
Àwọn àfáà ló wà ní Jama'atu Nasril Islam, àwọn lọ́balọ́ba ló wà ní Supreme Council.
Akramakumullah.
So Ọlọ́run Sardauna ò jọba, so kò dá Supreme Council kalẹ̀. Ẹ̀yìn tiẹ̀ ni wọ́n dá Supreme Council kalẹ̀. Wọ́n dá Supreme Council kalẹ̀, wọ́n á gbé ọba Sokoto lórí gbogbo kálukú ní Nàìjíríà yìí. Ẹni tó bá fẹ́ rí ìjọba wọ̀, kó lọ dìmọ́ Supreme Council.
Nígbà tó yẹ pé tàwọn lọ́ba lọ́ba, àwọn yéèyàn yéèyàn ni.
Lọ ibẹ̀ ló ti lè, àwọn náà máa recommend ẹ pé eléyìí náà ẹ fún ní nǹkan kan.
Ẹ fún lápọ̀ìntmẹ́ǹtì yẹn fàámà.
Ẹ mọ̀, ẹ dá mọ̀. Èyí tó bí Ikhtilafatu ni àkọ́kọ́ nìyẹn.
Ikhtilafat ni.
So gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹni tí ó bá mọ̀ mùmú ni yóò máa tẹ̀lé kálukú. Ẹ dúró de Sultan, ẹ dúró de Sultan. Kó tó di pé Sultan ó wà, Sokoto ló kọ́ ló mú Islam délẹ̀ Yorùbá yìí. Ọ̀gbọ́.
Odindi tún nìyẹn.
Odidi nìyẹn.
Àwọn ará Mali, ìgbà tí Mamlakatu Mali ń bẹ,
Akramakumullah.
tí wọ́n tí Nàìjíríà ò tí ì dàpọ̀ báyìí, òun ni àwọn ará Mali tán ti máa wá ń ṣòwò
níbí.
Níbí. Ẹ̀sìn yẹn tí wọ́n mú dé Ọ̀yọ́ lé, òun ló jẹ́ kán máa ń pé ẹ̀sìn wo leléyìí? Ẹ̀sìn Mali. Ẹ̀sìn Mali yẹn ni wọ́n ń pè lẹ́sìn Màlè.
Wọ́n fi ẹ̀sìn yẹn ti sọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni.
Mú wá.
Tó ráwọn náà mú wa.
Akramakumullah. Àti kékeré ní ìmàlẹ́ tí ń kọ́ ọmọ lásọ.
Ọ̀tọ̀ọ̀tún nìyẹn. Ẹ̀sán ti pè wá ní Mali.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀hẹ́n, àwọn ará Mali ni, but ìmàlè, a'udhu billahi minash shaitani bismillah, tọmọ ó lọ lè kíw tí ó máa ṣe àdúrà, tí ó máa ṣàlùwàlá ní Yorùbá tí wọ́n tí ó ṣe kan yóò wà ní aṣọ ló ń kọ́ mọ́ ẹ o.
Akramakumullah.
Aṣọ ló ń kọ́ yẹn, ó ti kọ́ lásọ̀ láti kékeré. Náà fi wọ́n pé àti kékeré ní màlẹ́ tí ń kọ́ ọmọ ẹ̀ lásọ̀.
Tí wọ́n máa rí tí wọ́n máa jẹun wúyẹ́wúyẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọn kò mọ nǹkan tán wí. Bẹ́ẹ̀ làwẹ̀.
Akramakumullah.
Àwẹ̀, èdè Lárúbáwá kọ́, sóòmù ni lọ́dọ̀ Lárúbáwá.
Bẹ́ẹ̀ ni sà.
Àwẹ̀ yẹn, Yorùbá náà ní àwẹ̀.
Yorùbá èdè táwọn.
Bẹ́ẹ̀ ni, Yorùbá.
Náà.
Àwọn alágbára Yorùbá, àwọn náà máa ń ṣe àìwẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Àìwẹ̀ wọ́n fi ń ṣògùn. So wọn wá ní wẹ̀ fún iye ọjọ́. Àìní wẹ̀ yẹn làwọn ní làwa náà bá gbé sí pé àwa náà ò ní wẹ̀ tá a bá ti ń gbààwẹ̀.
Akramakumullah.
Àti sàdéhùn pé àní jẹun fún
A ní jẹun fún iye ọjọ́ báyìí, a ní Àìwẹ̀ ni.
Àìwẹ̀ ni. Ìpàjẹun ni wọ́n wá yọ àìkúrò mẹ́lò di àwẹ̀.
Ẹ o, èyí tó ṣẹlẹ̀ nìyẹn. So bó ṣe rí nìyẹn.
Akramakumullah. Ibi kọ́rọ̀ eléyìí ti sà.
Naam.
Sí nínú Islam, òfin kan wà pé olórí sultanu kan la gbọ́dọ̀ tẹ̀lé, àbí ìmáàmù kan, àbáfà kan? Tẹ́ pé tí sultanu bá ti pàṣẹ o níbi ọ̀rọ̀ oṣù, tí sultanu bá ti ní ká bẹ̀rẹ̀ àwẹ̀, a gbọ́dọ̀ gbàwẹ̀, a dẹ̀ gbọ́dọ̀ jáde níbẹ̀. Ìgbà tó bá tó sí kí àwẹ̀ lẹ̀ la gbọ́dọ̀ tó jáde nínú yàrá àwẹ̀. Sófin Islam ni?
Òfin Islam kọ́. Nígbà táwọn ẹbí wa Mẹ́dínà, táwẹ̀ tó di ọ̀ranyàn, àwọn míì ń gbàwẹ̀. Káti ẹ̀ kọ́kọ́ mú láàrin Mẹ́dínà náà, àwọn ìgbèríko kọ̀ọ̀kan wà kéékèèké láàrin Mẹ́dínà tí wọ́n wà ń bẹ̀. Ànábì ò ní sọ fún wọn kán wóṣù ni lọ́dọ̀ wọn.
Naam.
Ànábì ò ní sọ fún wọn pé mo ti bẹ̀rẹ̀ àwẹ̀, ó yẹ bẹ̀rẹ̀ àwẹ̀, rárá.
Sallallahu alayhi wa sallam. Allahu akbar.
So ànábì ò ní sọ yẹn fún wọn, wọn sì ní retí ànábì. Wọ́n bá ti róṣù wọn, àwọn náà bẹ̀rẹ̀ àwẹ̀. Nígbà tí ànábì papòdà, bẹ́ẹ̀ ni láyé Abubakar, bẹ́ẹ̀ ni láyé Umar, bẹ́ẹ̀ ni láyé Usman, bẹ́ẹ̀ ni láyé Ali.
Radiyallahu ta'ala anhu. Radiyallahu ta'ala anhu. Radiyallahu ta'ala anhu. Radiyallahu ta'ala anhu.
Bó ṣe rí nìyẹn. Kò sí pé dóòlè ẹ gbọ́dọ̀ sọ fún likulli baladin ru'yatu. Àkọ́kọ́ náà ni pé wa kullu man kíni kullu man qallada fi tawhidi imanuhu lam yazal fi tardidi.
Akramakumullah.
وكل من قلد في التوحيد إيمانه لم يزل في ترديد.
Imanuhu lam yakhlu min tardidi.
إيمانه لم يخل من ترديد.
Aha. Kullu man qallada fi tawhid.
وكل من قلد في التوحيد.
Bí tawhidi ṣe rí yẹn, ilmu tawhid.
Akramakumullah sir.
Bẹ́ẹ̀ ni fíkíù rí, bẹ́ẹ̀ ni ẹni tó sì ti mú fíkíù, ó ti mú nǹkan táwọn yìí.
Bẹ́ẹ̀ ni sà.
إيمانه
Ó ní ẹni tí ó bá já sí pé tẹ̀kìlídì ló máa ń ṣe níbẹ̀, àtànú fíkíù ẹ̀.
إيمانه يخل من ترديد.
إيمانه لم
إيمانه لم يخل من ترديد.
Ẹ má mú ìmánì ẹni ẹ a lè dìpẹ́ǹdì lé lórí, torí ìmánì ò ní bọ́ kúrò nù tẹ̀rẹ̀dídù pé ah, àbí mo gbà, àbí mi ò gbà, àbí ròyìnròyìn kò ní bọ́m̀bẹ̀. So nínú fíkíù ẹ̀ náà tí ó bákan náà ni ó rí tọ́rọ̀ ru àwẹ̀ báyìí bá ṣẹlẹ̀, yóò máa ń pé ẹ jẹ́ kí lágbájá, ẹ jẹ́ kí wọ́n dé.
Mùkọ́lídù ni. Ẹ jẹ́ kí lágbájá kó sọ sí, òun ni ó sọ̀rọ̀, ìwọ ńkọ́?
Ó kàn wí asán láwà ní lásán.
Ah. So markaz ń bí ẹni tí ò yé ọ̀pọ̀lọpọ̀ ní pé markaz mu'assasatun ilmiyatun akademiyatun mustaqilla.
Akramakumullah.
Knowledge based institution.
Akramakumullah. Gbogbo táwọn èèyàn ń dáńtà markazi ló ń produce ẹ̀.
Bẹ́ẹ̀ni, knowledge based dẹni.
Independent.
Knowledge based yẹn, ìmọ̀
nìkan
nìkan la fi ń ṣe gbogbo. Bó mọ bó sin lọ́hùn, ìmọ̀ ni. Bó kẹ́kọ̀ọ́ kan, ìmọ̀ ni. Bó tú Kùránì, ìmọ̀ ni. Kì í ṣe ẹni tí ó mọ̀ kan tí ó máa kò mọ̀ yàtọ̀ láàrin astronomer àti astrologer. Ẹni tí ó mọ̀ yàtọ̀ yẹn kò lè kò mọ̀ kankan, kódà kó gba professor.
Àbíkọ́ padà wá sànà wí bí yóò.
Ah, ah.
Wá wà ń kọ́ ń bí.
Àwa ń kọ́.
Bẹ́ẹ̀ni, yóò wá kà mọ̀lá ń ṣe kádàmù ló ṣe tíra ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Alfalak wa Ilmu alfalak wa nujum kọ́ wá kà, yóò bẹ̀rẹ̀ sí kàlá tí a wá sànà wí.
Alfalak wa nujum. So ọ̀tọ̀ ní tenjim, ọ̀tọ̀ ní ilmul falak. So ìyàtọ̀ bẹ̀ ni.
Ní wàláì kò sí kíní mẹ́. So kéèyàn wá dìde nísìkò nítọ̀ àwa tá a gbàwẹ̀ 30 nísìn, àìtẹ̀lé sultanu aláwẹ̀ tí ó fọlọ́run.
Sóhun ló ń gbà.
Pẹ̀lú èèyàn bá dẹ̀ ti yapa.
Ok. Ok, àníkà gba 30, àwọn kan gbà, ṣé mi náà fẹ́ kó wá fún?
Allahu akbar.
La ilaha illallah. Ṣáwá sì dojú ọ̀tá kọ àwọn tí wọ́n gba 29, ṣáwá ní ọlọ́pàá ṣáwá wọn jà.
Kò yé wọn ní ọ̀tọ̀. Ẹ rí i pé markazi náà fẹ́ face. Why you?
Always.
Ọlọ́run ló pè wá bẹ́ẹ̀.
Àtò.
Ẹ sà, àwọn tí wọ́n ń dájọ́ ẹ̀sìn gangan, ṣebí àwọn ni mufti. So yẹ kí mufti náà lóhun retí sultanu.
Kò mọ iṣẹ́ nìyẹn.
Ṣé ẹni tí ń dájọ́ torí alifta, ó gbọ́dọ̀ dájọ́ ẹ̀sìn, ó gbọ́dọ̀ mọ báwo ló ti wọnú àwẹ̀, bó ti jáde, kọ́ wá dúró nípa
Tán lọ gbogbo ilẹ̀ Lárúbá, gbogbo ilẹ̀ Lárúbá one, ṣé president ló ń announce?
Rárá, rárá, rárá.
Kò sí nǹkan tó kọ president láti announce pé ẹ dúró dè mí o, èmi ni máa announce fún yín o.
Bẹ́ẹ̀ni. Torí bó ṣe lè kó president yóò kírun lẹ́yìn ìmáàmù.
Yóò kírun lẹ́yìn ìmáàmù ni. Ìmáàmù yẹn náà tó ráwọn ní ètò.
Bẹ́ẹ̀ni sà.
So Darul Ifta ó wà. Darul Ifta yẹn, ẹnìkan kọ́.
Allah.
Wọ́n máa ń pọ̀.
Bẹ́ẹ̀ni sà.
Tí mufti ó jẹ́ olórí wọn. Gbogbo wọn táwọn yìí, àlìjọ̀nú ni wọ́n nínú mímọ̀.
Bẹ́ẹ̀ni sà. Iṣẹ́ kan ṣo tá ń ṣe nìyẹn.
Nǹkan tó ń ṣe nìyẹn, tó ń dẹ̀ ń gbowó oṣù lé lórí. Èyí táwa ń jẹ́ Nàìjíríà, wọ́n mọ ojú iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe.
Ọ̀nà kódà wọ́n ti jẹ́ mufti àdúgbò nísìn.
Oyè. Oyè ni wọ́n pè pé mo kàn fẹ́ jóyè.
Gbogbo àdúgbò lónìí.
Oyè ni wọ́n ń pè. Kàdírí àjẹ mufti tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tìjàní àjẹ mufti tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ́ ń pè? Àti Kálàfí àti Sálàfí, kálukú ó jẹ, àti Tálàfí, kálukú ó jẹ oyè ẹ̀. So Kò sí nǹkan kan tó wà ń bẹ
Kò sí nǹkan kan tó wà ń bẹ òjò. Plate number the grand mufti nìkan náà ní káyọ̀ kálukú gbé kiri nísìn.
Òun ló fa tó yá sí pé ní Ìbàdàn, kí lẹ́ ń pè, kí ni nǹkan tá Rábítà.
Bẹ́ẹ̀ni sà.
Àwa sọ pé ok, èmi ò joyè, mi ì sì fẹ́ joyè, torí nǹkan tí mo gbé dání ó ju oyè lọ.
Allahu akbar.
Allahu akbar.
So mo á ní ẹni tó fẹ́ joyè, àwọn ẹlòmíràn rò pé èmi mo fẹ́ jẹ. Kí ni mo fẹ́ jẹ? Ẹni tí ó jẹ pé èmi náà rí, mo lè fọwọ́ sọ̀yà ẹ̀ fún wọn.
Kó fit.
Ó mọ̀ nípa ẹ̀, ó wà competent torí.